La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV.
Gbogbo ẹni tó bá wà nù ìbànújẹ́ nu wa lónìí, wọ́n lápẹ́ nu wa ń dùn sóore tó ṣe fún Jẹ̀bú. Gbogbo ẹni tí ìbànújẹ́ bá ń bẹ lára ẹ jẹ́ ìbànújẹ́ wó dópin lónìí.
Àmín.
Mo bá dúpẹ́ torí pé ó try.
Ọmọ yìí fún bí. Ó ṣe bẹ́ẹ̀, ó kọ́lé alárùú. Òkúta tọ́mọ lè kọ́ sílẹ̀ rẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ kí ó dàbí ẹni pé oore dé, ẹ̀mí pín, ẹ̀mí àtúbọ̀ gùn. Àsìkò tí Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní ṣe ohun rere, nǹkan púpọ̀ púpọ̀ fún ni lágbára Ọlọ́run.
Wá ti máa gbọ̀, wá ti máa gbọ̀, wá ti máa gbọ̀, gbọ̀ngàn làwọn gbọ̀ngàn, sọ̀sọ̀ làwọn sọ̀sọ̀, aláyọ̀ sìgá ló gbélé ní àyínká Ìkòròdú.
Irú eléyìí ò ní wọ́n lé ẹnì kankan wa.
Tí yàn bá wálé ayé tí yóò bá nílé lórí kò dáa, so ohun tó gbélé yìí kò ń ṣe nǹkan kékeré.
Ìyá wa Kẹ́mi Kóredé, tí yóò ní ìbàjẹ́, kódà tí yóò ní ta rárá.
Me, I want to make this money, take care of my own family. Me, I want to make this money, take care of other people, yeah. I don't
A wà níbi ìsílẹ̀ Ìjẹ̀bú Ọlátayọ̀ Amọ́kadé. Ọlọ́run aláàánú jùlọ kó bá wa bùn wọn ní ẹ̀mí gígùn àtàláfíà ara.
Ohun tó léwu ká fún Ọlọ́run, Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Bá a bá fún Ọlọ́run ní ọpẹ́, kò sọpẹ́ tá a fún Ọlọ́run táwa pé déédéé Ọlọ́run ló ṣe, tòrọ́ Ọlọ́run ju ohunkóhun tá a bá fún ọ lọ. Ẹ jẹ́ kí gbogbo owó wí lẹ́ẹ̀mẹ́ta, ká wá wé níláwà ní ká pé alihamudulilá.
Alhamdulillah.
Alihamudulilá.
Alhamdulillah.
Alihamudulilá rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Anabi wa Muhammad Ó ní salil khair indal khair.
sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ó ní tẹ́ ẹ bá débi tí oore bá wà, tẹ́ ẹ bá ti bá olóore yọ̀, ẹ sáré béèrè wípé Ọlọ́run jẹ́ tèmi náà ó dé. Ah, Ìjẹ̀bú, ẹ kú oríire.
Alhamdulillah.
Gbogbo ẹni ó wá bíi lónìí, à ń fi orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀. Ọba tó fún wa láǹfààní ká bẹ̀rẹ̀ ilé nìkan.
Masha Allah.
Ní agbára Ọlọ́run, èyí tọ́lọ́run ṣe fún yín, aburú ò ní wọ̀.
Amina.
Ọmọlúàbí ni mo fẹ́ràn ọ̀rẹ́ mi nìjẹ̀bú, ọmọlúàbí ni wọ́n. Very humble personality and I love you so much. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà lẹ́nu iṣẹ́ yìí, Alhaji wa Yínká Quadri, mo kí yín púpọ̀ púpọ̀ púpọ̀. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Amina.
Alhaji wa Mukari, mo kí yín púpọ̀, Ọlọ́run ò ní bínú sí yín.
Àmín.
Múyìwá Adémọ́lá, mo kí yín. Sàásán Sanyẹ̀rì, mo kí yín púpọ̀. Alhaji Sanyẹ̀rì, ẹ̀dá ló di gbádàgbà torí òkúkú nísọ ajé gọ̀lúgọ̀ Tìjàní, mo kí yín púpọ̀ púpọ̀ púpọ̀. Níbi tá a dé yìí, ìyá rẹ̀, mo kí yín. Mo wá kí màmá tí wọ́n bí Ìjẹ̀bú, mo kí Yẹmí Ẹlẹ́sọ̀ọ́, mo kí Jìgan, mo kí Climax, gbogbo àwọn èèyàn wa wà ń bí. Yusuf Shigogo, àjọ dé lánàá ni British Airways lájọ wọ̀, èmi pẹ̀lú wọn lálẹ́ àná yìí náà la dé sí Nàìjíríà. Àwọn ń bọ̀ láti London, èmi ń bọ̀ láti Amẹ́ríkà.
Masha Allah.
Ọlọ́run á dúpẹ́ fún gbogbo Ìjẹ̀bú, ẹ̀tẹ́wọ̀ yín.
Alhamdulillah.
Gbogbo àwọn tá a wà ń bí, ẹ̀yin jankan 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 Ìjẹ̀bú Òde, mo kí yín púpọ̀, mo kí yín púpọ̀. Gbogbo ẹ̀yin tí ó yẹ kí n kí, àlejò lèmi níbí, ṣùgbọ́n ẹni ọba sá mọ̀ bọ́lọ̀ ń bẹ kọ́ tẹ́wọ́. Kò sí ohun tá a fẹ́ ṣe láyé tá a bá ti fàdúrà bẹ̀rẹ̀, ó ti lójútùú. Gbogbo ẹni ọba dẹ̀ ti mọ̀ wípé Ọlọ́run ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn bí tó kálukú ti kú ò sí bíbá yìí, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀.
Allah.
So Ọlọ́run lágbára àti débiláyọ̀, à ń jẹ àmú àmọ̀ tó lọ lé ẹbí àfi gbogbo ẹ̀ lé Ọlọ́run ọba lọ́wọ́.
Tẹ́wọ́.
Ìwọ Ọlọ́run tó jẹ́ wípé ìsẹ̀mí rẹ ò ní bẹ̀rẹ̀ dépò pé yóò lópin.
Allah.
Gbogbo ẹni tó bá wà nù ìbànújẹ́ nu wa lónìí, wọ́n lápẹ́ nu wa ń dùn sóore tó ṣe fún Jẹ̀bú. Gbogbo ẹni tí ìbànújẹ́ bá ń bẹ lára ẹ jẹ́ ìbànújẹ́ wó dópin lónìí.
Àmín.
Bí oníkálukú ṣe tẹ́wọ́ yìí, ìwọ̀nba là á kí Àlùkùránì mọ́ tó bá jẹ́ pé torí oríṣiríṣi èèyàn ní bẹ́ẹ̀ bí.
Wàlà.
Ẹni tí ò borí, ẹni tí ò sọ̀tì, bíbí ṣe gbà ní. Ìwọ Ọlọ́run, ṣùgbọ́n kò sípò tí èèyàn wà tí ò lè ṣàdúrà. Mo fi dédé àsìkò wọlé apẹ́nu mi ń dùn sí ètò ẹni ọba ṣe nǹkan báyìí rí, you will understand that it's not an easy job. Kéèyàn tó tẹ̀lé owó jọ kó tó kọ́lé, àánú ni o. Ìjẹ̀bú, ní agbára Ọlọ́run.
Gbogbo ẹni ó débi wá bá yín yọ̀. Tó bá jẹ́ pé kíní yóò ṣeé ṣe fún ọmọ ní 2021 yìí, pẹ̀lú ògo Ọlọ́run, 2022 ìwọ náà ó rí tiẹ̀ mú.
Àmín.
Ìwọ Ọlọ́run kọ̀sára tó lè dá o, àti láwọn èèyàn tó kọ́lé tó ta, àti ẹni olówó tí ò ní mọ́ ayé tẹ́lòmíì ti jẹ. Kódà pẹ̀lú ohun tí ń ṣe é nísìnyẹ́ rí pé ìgbà yìí ṣèbí wọ Ọlọ́run, ìwọ ní ìgbà. Má jẹ́ kí ìgbà burú ó yí lu gbogbo wa.
Àmín.
Mo rọ̀ wá, bẹ́ẹ̀ bá ń gbádùn tẹ́ tẹ́ ń rí ṣe ẹ̀rọ ti lé mọ́. Ilé kíkọ́ òpó èèyàn láṣìírí. Ẹ mọ́ jayé jù, ẹ mọ́ jayé tán. Torí wípé bó tilẹ̀ wù kéèyàn lawọ́ tó bí bá ń kọ́lé lọ́wọ́, yọ kala, yọ dájú, kò ní ṣe transfer o. Torí níta ní àwọn akọ́lé lọ́wọ́, yọ kala díẹ̀. Tata Emeka.
Yóò fẹ́ dàbí ìgbà tí ó wọ̀ ìkà.
My lovely brother, longest time, how you doing?
Yóò rànjú pa, yóò lejú.
Ìjẹ̀bú pẹ̀lú bẹ́ẹ̀, Ọlọ́run tó wá fi rọ̀ yín, gbogbo ẹ̀ tí ń bẹ bí lónìí, mo rọ̀ wá, tẹ́ bá ti rówó ẹ̀kọ́ lé o. Torí pé gbogbo nǹkan tó bá ti ní ilé, àṣírí ẹ̀ bò. Bí ìgbẹ́ ṣe jẹ́ nǹkan àdọ̀tí tó, ó sì nílé. Wọ́n tún wá pé ilé ìgbẹ́. Gbogbo wa là ń bẹ lọ́hùn ká mọ̀ rẹ́jọ́, ká mọ̀ rọ́ràn. Bí ọ̀ràn àtẹjọ́ ṣe jẹ́ ohun tá a bẹ̀rù tó, ó tún wá nílé, wọ́n pé wọ́n gbé lágbájá lọ lé ẹjọ́.
Akramakallah.
Bẹ́ẹ̀ la nílé ìjọsìn. Abẹ́ẹ̀kọ́ ni a nílé tá à ń kó bàtà sí, a ní wọdúrópù tá a pè nílé aṣọ. Béèyàn bá kọ́lé, yóò tún ayọ̀ bìkan, yóò pé dáínì, a tún kọ́lé fún ààyè ìjẹun. Gbìyànjú kí wọ́n gbé ilé lágbájá nìyí. Túláàsì kọ́ ni kọ́ jẹ́ Lẹ́kí, túláàsì kọ́ ni kọ́ jẹ́ Island. Kálukú ó dẹ̀ gbìyànjú. Fake life ò gbé èèyàn débi kankan. Àgbà tó bá lómi nínú kò ní pariwo.
Wala.
Àgbà tó bá ẹ mo fẹ́ ṣe kíni kan ṣé níbi tó mọ̀ pé ipá mi ká eléyìí.
Àmọ́.
Torí wípé kùlù àṣejù fa aṣọ yìí, ó fa aṣọ yìí àmọ́ èèyàn lára. Gbogbo ilẹ̀ débi tẹ́ẹ̀dẹ́ Yorùbá ní kò sẹ́ni tọ́lọ́wọ́ ò ṣe fún àfẹnjí ọba ní tòun ò tóun. Èyí tí wọ́n ṣe fún ọ yìí fewé bò ó. Gbogbo wa náà lọ́lọ́lá, afẹ́ akọ̀ á jura wa lọ. Bọ́lọ́hún ṣe dá ayé ń jẹ fún àdókùn fọ́ọ̀kà bàdé. Ẹgbẹ́ kan ga jẹ̀gbẹ́ kan lọ, ṣùgbọ́n Ọlọ́run àtẹ̀mí àti Ọlọ́run di àga.
Amina.
Kálukọ́ tẹ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan sí àwa ka fati ẹ̀yọ̀ kan.
Ṣé o ti tẹ́wọ́ mi tó wà? Bàbá àgbà mi, Ọlọ́run ní ká tẹ́wọ́, ìwọ náà tẹ́wọ́ rẹ̀ yà á lọ́tọ̀ọ̀tọ̀.
Gbogbo ẹ̀yin àlejò tẹ́ wọlé, ẹ dákun, ẹ bá fún ọ la. Báwa bá ti sọ̀rọ̀ tán níta jókòó díẹ̀, ẹ yọ̀ǹda wa. Alákùkọ nílé tèmi wà fèsì island.
Ibà.
Ṣùgbọ́n àwọn tata ẹ mẹ́ka mọ́ bẹ́ẹ̀.
Ṣé o ti ń tẹ́wọ́ tiẹ̀ náà? Ibi oríire la ti ń béèrè oore.
Jọ̀ọ́ jàre Ọlọ́run, ẹlòmíì ti bẹ̀rẹ̀ tiẹ̀, wọ́n sá fi pamọ́ wípé màá parí ẹ̀ ná. Pẹ̀lú ògo Ọlọ́run, ara ò ní gbénú rẹ̀ rà.
Àmín.
Ìjẹ̀bú, gbogbo wa bá yín yọ̀ lónìí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. This is just a beginning. You are still going very far and high. Ọ̀nà yín tì, Ọlọ́run á dẹ̀ mú yín débẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ má stop ẹ o. Ẹ wo iye owó tí ó gbé ẹ̀yin artist kọ̀ọ̀kan, ẹ̀yin star kọ̀ọ̀kan, ẹ̀yin celebrity.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ.
Ẹ wo iye owó, ẹ wo iye agbára ipò téèyàn ó fi gbé yín dìde. Gbogbo wa la wá bá yín torí pé ẹ ètò ọmọlúwàbí. Bẹ́ẹ̀ ṣe wà humble yẹn, ẹ má stop ẹ. Ẹ máa ṣe lọ. Ọlọ́run ọba fẹ́ dé tán. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ má gbèrú, ẹ sọ ọ́ kalẹ̀. Yorùbá ní rẹra rẹ ńlẹ̀ kọ́lọ́hún ó gbé ọ̀gá.
Wala.
Gbéra rẹ sókè kí wọ́n já ìbọn. Ìjẹ̀bú ẹ̀ ní jábọ́.
Àmín.
Aláyọ̀ Melody tí wọ́n play fún wa lónìí, ohun yìí ò ní kàn.
Àmín.
Ohun yìí ò ní kàn.
Àmín.
Orí yìí ò ní burú.
Àmín.
Ìmọ̀ yìí ò sì ní jọba.
Àmín.
Ọ̀là la ilaha illallah Muhammadun rasulillah.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀ya, ẹ̀tẹ́ ọ̀ka kàfájà.
Tẹ́wọ́.
Yẹmi ẹlẹ́sọ̀ sọ́tìyà.
Sọ wa ti ń béèrè oore tiẹ̀? Ibi oore la ti ń béèrè oore.
Emergency MC.
Wọ́n náà béèrè oore dáadáa lọ́dọ̀ Ọlọ́run.
Tó ti yá.
Ọba tó kọ́lé fún Jẹ̀bú.
Kálukú tẹ́wọ́.
Oore sì bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́ tèmi náà fẹ́mi náà.
Oore bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Orin tí ó yẹ àwọn aláwọ̀ pé báwo la ṣe fìyẹ́ lẹ̀ fọlọ́.
Fílẹ̀ fọlọ́run. Òòrà búlọ́ọ̀kù rí dákun béèrè nísìnyí.
Madam Sajẹ, mo kì í púpọ̀. Alájà Kẹ́mi Kórèrè, mo kì í púpọ̀. Kálukú sá tẹ́wọ́.
Bọ́lá ń sọ̀rọ̀ fa Dàníyàn.
Màmá ẹlẹ́kọ̀ọ́, mo kì í púpọ̀. Aṣọ yìí ò ní ya.
Àmín.
Ọ̀yá, ohun tó o bá fẹ́ sáré sọ ní sẹ́yìn.
Sáré sọ fọlọ́run, má ṣe ìgbéraga fọlọ́run tó o bá fẹ́.
Gbogbo ẹ̀yin big big personality, mo fi ahọ́n Jẹ̀bú, mo fi kí yín o.
Eba.
Gbogbo wa tá a jókòó ní sáàkù bíbá yìí, àtà jókòó ní sáà kákàkiri, I salute all of you. Efele náà mo fi ní Ìjẹ̀bú Òde, Odidi state nu, odidi èèyàn ni. Mo kí Alhaji wa Taiwo Hassan Ògògó.
Orúkọ mi ni Alhaji Adekola Tijani Kamilu Kompo. Bí colleagues ni mí pẹ̀lú Ìjẹ̀bú, àti bí ọ̀rẹ́, àti bí ọ̀gá, àti bí gbogbo ẹ̀. Bọ̀ inú wa dùn torí yínníyínní kẹ́ni lè ṣe mí. Kò easy láti ṣe nǹkan tó dáa, torí nǹkan tó dáa ò ní fẹ́ jẹ́ kéèyàn ṣòun. But mo bá dúpẹ́ torí pé ó try, ó try. Kọ́lọ́run ọba ọlọ́jọ́ òní kó máa ti torí pé ó kọ́lé kó gbẹ̀mí ẹ̀. Kọ́lọ́run fi àlùbáríkà sílé náà, àlékún oore, àlékún oore, àlékún àlàáfíà, àlékún àlùbáríkà kó túnbọ̀ kúnnú iṣẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlá gbogbo ojú tó wá bí àti gbogbo orí tó wá bí, kọ́lọ́run ṣe àlékún àlékún oore fún gbogbo wa, kò ní bàjẹ́. Thank you. Kí la rí gbọ́? Ẹ ṣe, ẹ̀yin náà ẹ kú yà, kò ní bàjẹ́.
Ọ̀pọ̀ ńlẹ̀.
Ọ̀dọ̀ sínétọ̀ ni.
Ó pọ̀ ńlẹ̀.
Salamu alaikum sir. Alhamdulilayi. Alhamdulilayi. Bóyá ká lùkọ́ tẹ́wọ́. Awa kàfa tiẹ̀ kan. Alhaji wa Efele, mo kí, mo kí, mo tún kí, mo kí púpọ̀. God bless you. Ọ̀ya, kódà bọ́ ọba mọ fati àyẹn ké. Sáàmù sàmì báwa bá ti ń kà.
Máa ṣàmì fa béèrè oore tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, má ṣeré mọ́ lásìkò yìí, tẹ́wọ̀ rẹ̀ yà lọ́tọ̀ọ̀tọ̀.
Kátó lọ bí fati àyẹn bá mi ké lílá fi kan fún Jẹ̀bú. Ó di àwọn ni wọ́n ní odindi yẹn. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Iyì àtọ̀wọ̀ tọ́lọ́run fi sí yín la kò ní parẹ́, kò ní parẹ́.
Àmín.
Ọ̀ya, lílá fi kan fún Jẹ̀bú.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Lápapọ̀ gbogbo wa ní ẹ jẹ́ ká ka fati ẹyọ kan. Bí ọ̀rọ̀ wa ó ṣe rí látòní lọ àfi lọ́rọ̀ lọ́wọ́, kọ́rọ̀ wa ó bẹ̀rẹ̀ sí ní rí dáadáa.
Àmín.
Gbogbo ẹni yóò tó wà nínú ẹkún àbí ìbànújẹ́, wọlá pé inú màmá tó bí Ìjẹ̀bú ń dùn báyìí báyìí báyìí. Gbogbo ìbànújẹ́ tó bá wà fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run á ká kúrò.
Àmín.
Láàrin ohun tó kù tọ́dún máa parí, àwọn kan sì wà, wọ́n gba nọ́mbà tí èsè tiwọn. Ní agbára Ọlọ́run àti ọlá gbàgbọ́ nínú àdúrà, nọ́mbà aburú kò ní bà mí, kò ní bà yín.
آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ jẹ́ kí gbogbo wa ṣe àmín mẹ́ta aláriwo.
آمين، آمين، آمين.
Wala hawla
ولا قوة إلا بالله.
Ní orúkọ Ọlọ́run.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ tèmi Sheikh Jamiu Àmì Ọlọ́run. Àlàáfíà Ọlọ́run, ìdùnnú Ọlọ́run kó máa bá gbogbo wa o. A kú dédé àsìkò yìí, compliment of the season. Gbogbo wa náà la kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ o. Ẹni ọdún bá báláyé kọ́sàsọdún ayọ̀. Inú wa ó dùn, ayọ̀ wa kún, ọ̀làgbára Ọlọ́run ọba. Adẹ̀kú oríire ní a wà níbi ìṣílé Ìjẹ̀bú Ọlátayọ̀ Àmọ́kadé. Ọlọ́run aláàánú jùlọ kó bá wa bùn wọn ní ẹ̀mí gígùn àtàláfíà ara àti gbogbo wa náà. Ìjẹ̀bú jẹ́ ọmọlúàbí, wọ́n dẹ̀ ń ṣe bẹbẹ. Ilé ńláńlá tọ́lọ́run dẹ̀ fi ta wọ́n lọ́rẹ lónìí lára àṣeyọrí ni. Aburú ò ní bá wọn wọlé náà, ayọ̀ àtìdùn ló máa jẹ́ tiwọn àtàwa náà lápapọ̀. Ọlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Kí la rí gbọ́? Ẹ máa wo, ẹ máa gbọ́, bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. God bless you guys.
Àbí mo jọ Portable lójú ẹ? Mi ò kọ́ sàṣù débi pé máa kọ yàyàyà. So bẹ́ẹ̀ sì ni kí máa kọ, mi ò sáré náà sọ̀lá, kí ló kan tèmi pẹ̀lú? So kí n máa continue. Ah, ṣé ìjẹ́ kọjá ti bá yín fà á? Kí n máa continue lórí kíni? Mi ò ṣe. Mo kí àwọn dádì wa, Alhaji Yinka Quadri, mo kí wọn. Mo kí bàbá wa Taiwo Hassan Ògògó Mukari, mo kí mọ́mi wa Madam Sajẹ, mo kí ta ló gbé àmàlà? Hello, hello, Tóbi. Ah, àmàlà tẹ́ ń pè yẹn tí ń kó sí mi lórí o. Ẹ mà bẹ́ẹ̀ ṣe bèrè oúnjẹ lọ́wọ́ àwọn èèyàn o. Ọ̀tọ̀ ní tẹ́ ń sọ àmàlà, àmàlà tẹ́ ń wò yẹn, ó ti ń kó sí mi lórí. Ah, mo kí àwọn, ah, bàbá gọlúgọ̀, mo kí yín Sanyẹ̀rì, mo kí gbogbo àwọn Kẹ́mi Kórèdé, gbogbo yín ti gán bàbá ọjà, mo kí yín pátápátá, gbogbo yín, ẹ ṣeun, ẹ kú dìde. Ẹ àwọn àfáà ti sọ pé àwọn yọ àwọn Ìjẹ̀bú lẹ́ẹ̀kan, wọn láwọn kí àwọn èèyàn pẹ̀lú àwọn Ìjẹ̀bú, ó kàn yẹ pé Ìjẹ̀bú kan ni wọ́n sọ àdẹ̀lẹ̀ máa sọ pé èèyàn Ọlọ́run pé tọ̀.
Ẹ mọ òpó sọ̀rọ̀ afá o, ẹ mọ tẹ́ sọ o, wọ́n ní Ìjẹ̀bú tẹ́ bá ti sọ ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ Ìjẹ̀bú kọ́ ni wọ́n sọ ni wọ́n láwọn fi ahọ́n Ìjẹ̀bú kí àwọn èèyàn.
Àwọn èèyàn yìí tí wọ́n á kò sí mi létí pé àwọn lùsì daylight bẹ́ẹ̀ ṣúùtì lọ́wọ́, so ẹ dídì ìwà, ẹ dídì ìwà bíi àbí location lẹ pàdé bì ẹ ní lọ, ẹ báwọn èèyàn sọ̀rọ̀ àbí àwọn èèyàn dúró dè yín.
Yẹmi, àìdẹ̀ tí lọ Mẹ́ka débi pásọ̀kọ̀ àsìta ni sẹ́mi ò ní sògúlù tún fún ẹ báyìí.
Ìwọ la fẹ́ síbẹ̀ báyìí.
Ẹ máa yọ yòókù lọ́la, ẹ yà yòókù lọ́la, ẹ kí àwọn èèyàn, àwọn èèyàn.
Mo ti kí àwọn èèyàn.
Ẹ kí wọn dáadáa.
Àti wọn lórí àwọn ni.
Ẹ kí wọn tẹ̀sọ́ tẹ̀sọ́ tológun tológun jáde.
Ológun wo tí mo kẹ́sọ̀ọ́ wá bíbá yìí ni. Ah, ó ní kí àwọn èèyàn, mo ti kíyè èèyàn ẹ̀ mélòó ni kí máa kíyàn. Ṣé kí máa kíyàn káàkiri?
Tó bá yá-
Kúkú mú mi lọ sí hospital kí máa lọ káwọn tó sì kí gbà ẹ̀.
Tọ́ba yá, ẹ máa ní MC yóò sharp, MC yóò sharp, ònù ẹ kọjú sọ, ẹ máa bá wọn sọ.
Sharpman, jọ torí Ọlọ́run.
Ṣèbí ẹ̀yìn MC dẹ̀ máa lọ sí àwọn ènìyàn, ẹ máa bá wọn sọ.
Mr. Sharpman, ó yá, jọ jọ.
Àkótó ni pé ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, òkèlè ọ̀bọ̀lẹ̀ torí mo ti fa àwọn èèyàn sẹ́nu staircase, ẹ lè bọ́lẹ̀ bẹ́ẹ̀. Èèyàn kan náà wà ń bí ó ní à pé àwọn èèyàn expect irọ́ èrò pọ̀ ń bí wọ́n láwọn bàbá bàbá wọ́n láwọn ẹni Ọlọ́run, wọ́n láwọn bàbá bàbá.
Máa bọ̀, máa bọ̀. Wọ́n láwọn èèyàn ńláńlá tó wà bí.
Wọ́n láwọn màmá wa, àwọn bàbá wa jẹ́ mẹ́yà yìí. Ah, ìyá wa Kẹ́mi Kóredé tí yóò ní ìbàjẹ́, kódà tí yóò ní ta rárá. Àfáà làwọn náà, ṣùgbọ́n táwọn bá ti ráwọn àfáà gidi, àwọn èèfẹ́ sùn.
Àfáà ìbínísà.
Àfáà èmi ní tèyí tó omi tí àwọn àfáà ńlá bá wà.
Ẹ̀yìn nígbà táwọn ní.
Àwọn máa ń tẹ tùrù náà.
Igwe Rẹ̀mí Àlùkò ń wọlé jẹ́jẹ́.
Orúkọ mi ò tí ì padà, Kẹ́mi Kórèdé ni. Àwa bá ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, colleague wa ṣe ayẹyẹ ìṣílé, torí ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn tó máa máa jayé, ó tún yẹ kó lásìkò ìgbádùn tó máa máa save owó síbi kan bóyá nǹkan kan. So tíyàn bá wálé ayé tí yóò bá nílé lórí kò dáa. So ohun tó gbélé yìí kò ń ṣe nǹkan kékeré tó kọ́ yìí. Mo dẹ̀ tún gbàdúrà fún Ìjẹ̀bú wípé èyí tó tún máa ṣí lẹ́yìn èyí tí ó ṣí, ó tún máa ju eléyìí lọ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tèmi, ẹ máa wo Kí la rí gbọ́. Kí la rí gbọ́ lẹ́tọ̀, ètò ní Kí la rí gbọ́. A wà lọ́dọ̀ Ìjẹ̀bú tó ń ṣílé. God bless you all. We are having fun.
Ẹ ti ṣe láti January wọ December, ẹ̀ ń sinmi. Ọmọ èké jẹ́ ní ògógó lé kódà kódà gbà kó dàgbà bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣe sà.
Òjò gógó lọ.
Ṣé ojú ògógó lọ ni tí àwọn ògógó jókòó sí ibà àwọn afáwà bí? Ẹni pé.
Kí lẹ wí?
Ẹ sọ pé.
Ẹni kí ni sọ́tẹ́nu ẹ?
Bọ̀bọ̀ tó o tún máa sílẹ̀, o tún máa dá MC sẹ́ni lọ jókòó náà.
Ṣé o fẹ́ ṣe é sí
Ẹ no be your regular MC, bóyá kó wá gba máìkì fún ẹ.
Òyìnbó mẹ́jọ jàre. Hello, how you doing? I've been to London before. I'm going like I'm going what?
Ẹ Níbo ni ẹ?
Kò lè gbọ́. Bọ̀ ìgbó mo sọ kò lè gbọ́ láíláí. Àbúkọ wọ́ àbúkọ láà. Ẹni tó bá ti lọ London yìí ló máa mọ̀. Èyí tí àwọn èèyàn máa di tí bá continue.
Ṣé Spanish lélẹ̀ tó sọ ni àbí Dutch?
Spanish kọ British àbúkọ láà àbúkọ wọ́ à.
Brí.
You got me in it?
Ẹ bá wa kí àwọn èèyàn, ẹ bá wa kí àwọn èèyàn.
Ta ni kó káwọn èèyàn?
Ìwọ ni.
Ibi tí káwọn èèyàn kí lẹ́tí kí n ṣe à ẹ jọ orí mọ́ pa ẹ o. Tuwálé o. Gbogbo ilé. Aláyọ̀ ìyá yín ẹ gbówó lọ́wọ́ wá ń jọ yẹn ẹ gbówó lọ́wọ́ eléré ó dàgbẹ́ fẹ́ ṣòfò. Ẹ̀yin kọrin àwọn ṣe tíátà ẹ máa fi sọ gbówó lọ́wọ́ wọ́n dàgbà ẹ lóògùn. Níjọ́ yẹn mo ṣòwò náà ni o, mo ti mọ tí ni o máa gbà kí ló lọ bí. Ẹ ṣe ẹ máa kọrin ẹ máa mú aṣẹ́wó lẹ́yìn. Àwọn aṣẹ́wó yín gbogbo wọn kó etí mi bẹ́ẹ̀. Ó dàgbà máa ń fẹ́ nǹkan. Màá ti gbowó tán, màá ti náwó kí tó ṣe é kí máa náwó ẹ tẹ́sẹ̀ dùn. Aláyọ̀ máa fún mi lówó mi o.
Ẹ sì rè ní kí ló dé wá kó méjèèjì fún mi. Ẹ̀mí náà polórin, kí ló ṣe yín? Á polórin. Please give them a resounding round of applause. Láì ro rárá, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n sáré da stage rú. Hey, òyìnbó òyìnbó, if you no hear the word wey you talk, you go hear my own. Táwọn àfikọ́lá àfikọ́lá mi ọmọ yóò sọ bọ́ tẹ́ you ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ máa fọ sí Ronaldo mi mú kọ́ wọn nìwọ ẹgbẹ́ bí jọ sí Ronaldo mi bí jọ Messi. Bọ̀ wọ́n sá gbọ́ wọ́n sá ti pẹ́ bí kí wọ́n ṣépè tí wọ́n bá jẹsẹ̀ mórí ẹ bá fọ́ tọ́ wọn. Àjọ mẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ sí Nàìjíríà. Bàbá Ọlọ́run bá wà kò ní bàjẹ́. Òlẹ́ nígbà wọn ti báyìí sí kò yẹ. Wọ́n yìí kàn jáde ni wọ́n pọ̀ lẹ́kí. Ó ti pẹ́ bí bàjẹ́. Ladies and gentlemen, I'm about to call the artist. I'm about to call. Kí ni? Ẹ mú kọ́ wọn kí ló dé sẹ́wàá pè wọ́n fúnra yín? Ẹ má máa ṣe báyìí náà.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Orúkọ mi ni Táyọ̀ Odòèké tí ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ sí Síkírátù Síndodo ọ̀dọ̀ Ìjẹ̀bú la wà. He has done a great thing. He has done a great thing. Ọlọ́run ò ní jẹ́ kí ó dàbí ẹni pé oore dé, ẹ̀mí pín, ẹ̀mí àtúbọ̀ gùn. Àsìkò tí Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní ṣe ohun rere nǹkan púpọ̀ púpọ̀ fún ni lágbára Ọlọ́run.
Ṣèbí tó bá wọn lọ́rùn ọba, a sọ pé kó rùn kó mú. Ṣèbí tó bá wọn lọ́rùn ọba, a sọ pé kó jò kó rọrùn. Ṣèbí tó bá wọn lọ́rùn ọba, a sọ tútù bẹ̀rẹ̀ sórí ayé gbogbo. Ọba lọba ìlà yìí, kò sóhun tí yóò lè ṣe. Àtọ̀dá ló ń kọrin ọba.
Aláyọ̀ sì jẹ́ o. Àtọ̀dá ló kọrin ọba the global legend. Bàbá ṣẹlẹ̀ lọ, ìwọ ti lọ́lọ́run lẹ́yìn.
Mo tún ti dé pẹ̀lú ohùn mi tí mo fi ń gba yìí lọ́dọọdún. Èmi ṣèbà lọ́wọ́ lọ́hùn wọn bá. Mo kọ́kùnrin, mo kọ́ obìnrin, mo kọ́mọdé, mo kágbà lágbà o. Mo kó nílé, mo kálejò. Mo fi kí.
Orúkọ mi ni Mọ́rẹ́nikẹ́ Aláùsá Sulaimon, tí gbogbo ayé mọ̀ sí Màmá Erékù. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo orí tó wá síbi ìṣílé Sọ́yẹ̀rì Ọmọ́táyọ̀ pátápátá pé ọkù dìde. Ìrere irú eléyìí ò ní wọ́n lé ẹnì kankan wa. Ẹni tó ti ṣerú ẹ̀ kò ní bàjẹ́, kò ní fi lùgbàgbó lágbára Ọlọ́run. Mo wá ń gba aládùúrà fún Ìjẹ̀bú lẹ́yìn wípé ilé yìí kò ní fi lùgbàjò, kò ní ta fi wá àìsàn lágbára Ọlọ́run. Kékeré lélẹ́yìí jẹ́ nínú ọ̀la tó pọ̀ fún ìbẹ̀rẹ̀ oore ló jẹ́ fún ní agbára Ọlọ́run. Kọ́lọ́ má wàá wọlá pé ó kọ́lé, ó máa fi gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Ó má wọlá pé ó kọ́lé, ó má fi gba iyì ara ẹ̀. Má wọlá pé ó kọ́lé, ó má fi gbòkìkí ẹ̀ ní agbára Ọlọ́run. Kẹ́mi ẹ lò pẹ́pẹ́pẹ́ ní agbára Ọlọ́run. Kó dàgbà kó dògbò, àwọn ọmọ ẹ̀ kó dàgbà lójú ẹ̀mí ẹ̀, kó ṣe wúre, kó jẹ́ èèyàn lójú ẹ̀mí ẹ̀. Màmá ẹ̀ yẹn kó túbọ̀ lè sọ fún wọn lọ́jà pẹ́pẹ́pẹ́ ní agbára Ọlọ́run. Akú ọdún o, gbogbo ẹ̀yin èèyàn àtẹ̀yin tèmi àtẹ̀yin olólùfẹ́ mi wípé àṣeyí ṣàmọ́dún o. Ìrerú tòkìkí ẹ̀, ìrerú ti Ìjẹ̀bú yìí kò ní wọ́n lé ẹnì kankan wá lọ́lá ànábì Muhammad sàlálà àlùwàsá.
Màmá Dámilọ́lá, Màmá Olúwa ṣe mí lóore, Màmá Adésire, Màmá Ẹwà Olúwa, 41 like 20. Bàbá gbó, ayé tí màmá yé tirẹ̀ o, igi àwádìí igi àgọ́.
Odigi àgọ́lá, odigi àgọ́lá, odigi àgọ́lá. Odigi tó sọ̀rọ̀, odigi tó sọ̀rọ̀.
Yínká mi Barnabas, Yínká tó ṣe wedding lọ́jọ́ sí, ọkọ̀ yé ti màmá Yétúndé, aláǹsìgà ló kọrin fún. Ọkọ̀ Yétúndé mi Barnabas, bàbá mi tọ́jú ẹ̀. Ṣẹ́gun kúrú máa gúúsù mi. Àwọn bábì, à ń sọ dáredáre o, akọrin bí ẹni jẹ́kọ́. Ó ṣe mo dúpẹ́ níyì, lágbè bàbẹ̀ tó lórí tó pé níyì níyì ìyàwó wa, brọ́dà ní bá brọ́dà ló ṣeun. Igi àwa dígí àgọ́.
Odigi àgọ́lá, odigi àgọ́lá.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.